Or something?
Are you mad or something?
But why will you slap me now? What kind of?
Oh, you can talk. You can talk. In this relationship, you don't have a say. You don't have the right to touch me. You don't have the right to hug me.
Ṣé.
Yes! Even sex is once in a year.
But wait, are you
Oh, you are still talking.
Wait, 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 wait. Where are you going to?
I want to go and carry my gun and shoot this your leg. Wait, just wait.
My leg. Ah, wait, wait.
Ọlọ́run ìgbà. Ó máa Ẹ dúró Dèṣíánù. Ṣé ò sí?
Wàhálà wàhálà, olórí burúkú ni gẹ́ ìṣà. Ó fẹ́ shoot mi ni.
Ó fẹ́ shoot yín.
Ó fẹ́ gbára.
Ṣé bí n tà ń wèrè? Ẹ̀yin wò tuntun, ẹ fẹ́ ẹ fọlọ́pàá níyàwó ẹ ní kó má shoot yín. Ṣẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sá kiri last week rè? Tí yóò ní pẹ́ ta ẹ máa kú dànù.
Is that not like?
Ó yẹ, ẹ fọkàn balẹ̀. Iwájú ìránṣẹ́ Ọlọ́run lẹ wà yìí. Senior evangelist lẹ́ ń wò yìí. Tí Ọlọ́run ń lò gidi. Torí náà nǹkan kò sóhun ìjà olóró kan tó lè bá rú àwa lẹ́rù. Iwájú mi lẹ wà, ẹ fọkàn balẹ̀. Sóyè yín náà sàn. Èmi mọ́ ní kẹ́ fọkàn yín balẹ̀, kò sí ní tó fẹ́ ṣe yín.
Ìbọn.
Ohun ìjà olóró tó tóbi gan, àwa ti dàyà kọ́ rí. Torí náà nǹkan ẹ fọkàn yín balẹ̀, kò sí bó ṣe fẹ́ jẹ́. Iwájú ìránṣẹ́ Ọlọ́run lẹ wà. Sóyè yín náà sàn sí. Ẹ dúró ná, ẹ dúró. Kí ni tó dún ní ìsìn?
Ìbọn ló dùn.
Ìbọn ló dún ní ìsìn.
Bẹ́ẹ̀ni sà.
Tá a gbọ́ tán sìn.
Olórútakù.
Ìbọn ló dún tàkó yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin dẹ̀ níyàwó yín lé yín bọ̀ pẹ̀lú bọn.
Ẹ wo ló ń bọ̀ yẹn, wo ló ń bọ̀ yẹn.
Where you dey? Where? Come out here. Come out. Come outside.
Ẹ dúró ná, ẹ fẹ́ tì mí sí. Ẹ ṣáà dúró ná. Kí lè rọ ọkàn yín ná?
Irọ́ ṣe bẹ́ẹ̀ ni pé kò sóhun ìjà tá a kọ sí wa tó máa pa wá lára ni.
Ẹ̀ẹ́n, lẹ́yìn ṣe fẹ́ tì mí sẹ́nu ikú.
Ìrẹ̀ irọ́, mo rò pé pistol lásán ni eléyìí ò tó kọ̀ọ̀kan ni.
Nígbà tí mo wá sọ fún yín wípé kò sóhun ìjà tá a dakọ wá tó fẹ́ bà wá lẹ́rù, ṣé bíi ti pistol torí ẹ̀ ń dán ni? Ṣé mo mẹ́nu bà pistol torí ẹ̀ ń dán? Ẹ wo pistol ìbò ṣe ń dán báyìí. Àǹtí, àdàrà fún yín. Ṣé ẹ rí ibi tá a bá dé yìí? Ìránṣẹ́ Ọlọ́run alààyè lèmi. Iṣẹ́ tá a sì gbéràn mi kì í ṣe pé ká dájú kọ ìbọn. Àǹtí, mo respect yín gan gẹ́gẹ́ bí ọlọ́pàá tí ẹ jẹ́. Torí náà ń kọ́ ẹ̀yin gangan pẹ̀lú ọkọ.
Zazuze, Okotuwaze, I'm on my way to ìlú àwọn oṣù.
Ǹjẹ́ bùtà.